Quadri هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá. Èmi gan bá wọn gbọ́ ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé kẹ́ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan. A kì í pé ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ kú àmójúbà o. Ọmọ ojúmọ́ kan, àṣà kan yín rèé, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni lórí ètò QH Radio, Accra to the world. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Kọ́lá Abíọ́lá ó ti padà challenge Sunday Igboho àti Yorùbá Nation. Ìyẹn ni topic tá a gbé wá. Kọ́lá Abíọ́lá, ọmọ bàbá MKO Abíọ́lá ọjọ́sí, ó láwọn ọ̀rọ̀ kan tó sọ o tó fi jẹ́ pé ó sọ̀rọ̀ tako Sunday Igboho àti Yorùbá Nation. Ẹ̀kúnrẹ́rẹ́ la máa mú wá fún yín, ṣùgbọ́n ẹ má gbàgbé pé ká tó lọ, mo sọ fún yín pé ní ṣókíṣókí, ní pápápá, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò. Ìṣẹ́jú kọ̀ọ̀kan sí méjì méjì náà la fi sáré polówó fún yín. Àǹfààní méjì ló wà nínú ìpolówó tá a máa ṣe yìí. Àkọ́kọ́ ni pé ẹ̀yin tẹ́ bá nílò service àwọn iléeṣẹ́ tá à ń polówó yìí, méjì náà ni wọ́n for now, ẹ lè láǹfààní àti pè wọ́n. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ nílò service wọn, tó jẹ́ pé ẹlòmíì tẹ́ ẹ mọ̀ ló nílò service wọn, ẹ̀yin náà ó lè bá wa jíṣẹ́. Alákọ̀ọ́kọ́ ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé ìrìn àjò Mọ́kà láti lọ kó àwọn èèyàn ṣiṣẹ́ Hajj àti Umrah, òun ni nǹkan tí wọ́n dúró lé lórí. Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ìrìn àjò Mọ́kà tọdún 2023, inú oṣù kẹfà ọdún ló máa bọ́ sí. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ọdún yẹn ti ń súnmọ́, oṣù kẹfà yẹn ti ń súnmọ́? Wọ́n ní tíwọ́ náà bá fẹ́ tètè rí slot, kò ní dàbí ìgbà tí àjì bá tó di rọ̀tìrọ̀tì àbí tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri lọ́sẹ̀ mọ́ níwọ̀n náà wá slot káàkiri. Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní kẹ́ ẹ wá máa san owó àjì yín lẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Àǹfààní kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó wọn ló kéré jù nínú gbogbo àwọn alálàájì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé gbogbo orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé, any country tẹ́ ẹ bá wà, kò nílò kẹ́ ẹ wálé o. Ibikíbi tẹ́ ẹ bá wà náà ni wọ́n ti máa fly yín wọ Saudi Arabia. Wọ́n kàn máa send ticket yín fún yín pẹ̀lú visa, ẹ dẹ̀ pàdé ní Saudi Arabia, ó tán. Wọ́n wá ní aṣòfin pé ẹ tètè wá máa sanwó àjì yín lẹ̀ díẹ̀ díẹ̀ o, ẹ má jí o tún di rushing débi pé wọ́n á ní ẹ̀ lè lọ sí Mọ́kà mọ́ o. Kiblatain ní abáwọn sọ fún yín pé ẹ tètè wá máa sanwó lẹ̀ díẹ̀ díẹ̀ o, kẹ́yìn náà lè tètè rí slot ìrìn àjò Mọ́kà tọdún 2023 o. Ẹ jẹ́ àgbọ̀ polówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ wá jẹ́ kí n fún yín nọ́mbà yẹn padà torí ẹ̀yin tó jẹ́ pé ẹ lè má rántí nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ má gbọ́ dáadáa. +1, nọ́mbà tí iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel nìyẹn, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà yìí ló já sí apá àti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Now, ẹlẹ́ẹ̀kejì ní ti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA Herbs, ewé àtegbò òun ni àwọn ń lọ papọ̀ mọ́ra wọn tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo èèyàn. Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn, ẹ check inú àgọ́ ara yín, ẹ yẹ inú ara yín wò, irú àìsàn wo ló ń dà yín láàmú? Ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ nínú ara. Mo máa play ìpolówó iléeṣẹ́ wọn fún yín sìn, ẹ gbọ́ àwọn àìsàn kan tí wọ́n kà sílẹ̀, ẹ yẹ̀ wò èwo ló ń ṣe yín nínú àwọn àìsàn tí wọ́n kà sílẹ̀ yẹn. Tí ò bá ti wá sí irú àìsàn tó bá ń dùn yín tàbí tó ń dà yín láàmú, ẹ̀yin náà try kẹ́ ẹ pè wọ́n lórí ẹ̀. Tá a bá ti gbọ́ polówó wọn tán, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ọ́fíìsì wọn ọ̀nà méjì ló wà torí ìlú òyìnbó lẹ́ni tó ní iléeṣẹ́ ń gbé. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ẹ já gbọ́ polówó yẹn. Tẹ́ ẹ bá rí i pé àìsàn tó ń ṣe yín wà nínú ìpolówó tí wọ́n ṣe yẹn, ẹ pè wọ́n lórí ẹ̀. Tẹ́ ẹ bá tó wá rí i pé àìsàn tó ń ṣe yín ò sí nínú ìpolówó yẹn, ẹ tún pè wọ́n kẹ́ ẹ wá sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín. Ṣùgbọ́n lẹ́yìn ìpolówó, màá fún yín ní fóònù nọ́mbà. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá gba fóònù nọ́mbà ọ̀gá àgbà àti iléeṣẹ́ OEA lẹ́ẹ̀kan sí. Ẹ má dàpọ̀ mọ́ra wọn o. Nọ́mbà ilé tí mo fẹ́ fún yín yìí, òun ni ti iléeṣẹ́ OEA Herbs fún ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn. Ṣó ti yé yín? Fóònù nọ́mbà wọn lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn nípa tàwọn iléeṣẹ́ méjèèjì tí à ń sọ fún yín tó ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí gbogbo ilé pátápátá, a kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ètò bá ń fẹ́ dé.
Ẹ ṣeun.
Bóyá ọ̀sán lẹ́ ń gbọ́ wa báyìí ni, bóyá àárọ̀ ni, bóyá alẹ́ ni, gbogbo yín pátápátá tẹ̀ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ọba òkè yóò mọ̀ nífẹ̀ẹ́ gbogbo yín.
Àmín. Àmín.
Àkóbẹ̀ ṣe ń tẹ̀lé wa, ọba òkè kò ní padà lẹ́yìn yín.
Àmín o.
Àtúntìdé náà nìyẹn, bá a ṣe máa ń gbé tuntun dé, bó bá ṣe ń ṣẹlẹ̀ náà la máa ń gbé wá sí ti ìgbọ́ yín pé kájọ gbé yẹ̀wò, kẹ́yìn náà máa mú opinion tiyín náà sí i. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Ẹ̀yin olólùfẹ́ wa, tó bá rí bẹ́ẹ̀, ẹ wá já lọ nínú ètò kẹ́ ẹ jẹ́ ká mọ ìyànnà náà fún ilé ẹ̀kọ́ kan.
Ayébọ̀bọ̀.
Olóòtú.
Ọmọ MKO Abiola sọ̀rọ̀. Mo dé rí i pé ọ̀rọ̀ tí ó sọ, ó ṣeé ṣe kó má dùn máwọn èèyàn kan nú. Kọ́lá Abiola sọ̀rọ̀, ó fìbínú sọ̀rọ̀ gan. Ọ̀rọ̀ tó sì sọ, ó taba Sunday Igboho.
Bẹ́yẹn bá sọ̀rọ̀, bó sọ lóòótọ́ o, bó parọ́ o, kò í ṣe gbogbo yẹn náà ni ó dùn mọ́nú.
Kò ń ṣe gbogbo èèyàn ni ó dùn mọ́.
Àwọn kan wọ́n fara mọ́, àwọn kan náà Ó máa gbòdì lára wọn.
àwọn kan wọn ní faramọ́. Bòdì lára, ok. Yorùbá Nation pẹ̀lú IPOB, ìní jẹ́ wọn rí mú mi tí mo bá di ààrẹ Nàìjíríà. Kọ́lá Abíọ́lá ló sọ bẹ́ẹ̀. Ó ní tí a ṣe lè sọ mọ́ọ̀ṣì ń pa ti àwọn IPOB ni pé mi ò ń ṣe Yíbò, Yorùbá ni wá. So ilé tó jẹ́ Yorùbá Nation tàbí nǹkan tó bá jẹ mọ́ ti Sunday Igboho, òun là kàn máa mẹ́nu bà ń bẹ̀. So Kọ́lá Abíọ́lá sọ̀rọ̀ pé tó ń bá di ààrẹ Nàìjíríà, ó lóun ò ní jẹ́ kí ẹnikẹ́ni tó bá ń pè fún Yorùbá Nation, ó lóun ò fi mú wọn fọ́n fèrè, òun ò ní jẹ́ wọn orí mú mi. Ẹ já mú láti bẹ̀, ojú ò lè fi wò.
Èmi tí ẹ gbé wá sórí ètò lónìí fún ìbéèrè báyìí.
Ń jẹ́ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ah, àwọn yóò ti mọ̀ pé ayé bọ̀bọ̀ yìí kò lè ṣe tiwa, kì í ṣe pé àyè ṣe Yorùbá gidi, àìdẹ́ ìṣọ̀màlẹ̀ Yorùbá, àdẹ̀ lè fi ọwọ́ sí ju èlé bàbá wa. Nǹkan tí Kọ́lá Abíọ́lá, ọmọ bàbá wa olóògbé MKO Abíọ́lá tó sọ yìí, nílà kọ̀kọ́ kò kàn lè dìde kó jókòó lórí social media àbí káwọn oníṣù tó gbé pé báyìí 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 báyìí.
Abíọ́lá.
Ó ti láwọn nǹkan méní méjì mẹ́ta tóun náà rí kó tó lè jáde, kó tó lè sọ pé tóun bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, òun ò ní fààyè gbà bóyá Yorùbá Nation àjíǹde, àwọn Yorùbá Nation ni o, àbí àwọn ilé ìkejì, àwọn Biafra kejì ni o, ipe láti operate láti ṣe ẹ̀kọ́ lóde Nàìjíríà, pé tó ipe tó máa dánrú ẹ̀ wò, òun ò fi mú wọn fọ́nrin. Èyí tó sọ yẹn, olóòtú, ẹ jẹ́ káwọn náà wò ó ní presently ta wà ní government tó tiẹ̀ ń lọ lọ́wọ́ yìí, torí pé nǹkan tó sọ yìí, àwọn tó máa ń pera wọn pé àwọn fẹ́ yára kúrò lórílẹ̀‐èdè, bí ẹni pé wọ́n fẹ́ da ìjọba tó wà ń bẹ̀ rú ni, bóyá yálà ìjọba tó wà ń bẹ̀ ni àbí ìjọba tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ yálà, torí tó wà ti di pé àwọn kan dìde pé àwọn fẹ́ yára wọn kúrò lórílẹ̀‐èdè, àwọn fẹ́ dá dúró, lálàkọ̀kọ́ kò lè sí ìlọsíwájú lórílẹ̀‐èdè yẹn. Wàhálà ò máa ṣẹlẹ̀ ńbẹ̀, ìjà ò máa ṣẹlẹ̀. Àwọn tó bá jẹ́ foreigners gan tó kó business wa bẹ́ẹ̀ àbí tán ní company bẹ́ẹ̀, tábà ṣọ́ra, wọ́n á máa withdraw gbogbo company wọn padà sórílẹ̀‐èdè wọn, nítorí pé wọ́n ti realize pé ìjà lónìí, ìjà lọ́la ni ó máa ṣẹlẹ̀. Bí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, tá bá wo bí ọdún 2 mẹ́ta sẹ́yìn, àwọn Yorùbá Nation, àwọn Biafra, wọn jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó ní sinmi. Nínú àwọn tọ̀hún tàwọn èsì lọ́hùn, wọ́n á máa jáde pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù lónìí, eléyìí ò gbọ́dọ̀ ṣe lè lọ́la. Wọ́n mú ìjọba tí wọ́n jáde pé àwọn ẹ̀ ń ṣe ara orílẹ̀-èdè Nàìjíríà mọ́. So ní tá ń ṣe yẹn, wọ́n fi ń dàjọba orílẹ̀-èdè Nàìjíríà rú ni. Àwọn tó bá jẹ́ pé wọ́n á jẹ́ foreign investors, àwọn tó yẹ pé wọ́n wá láti ìlú mìíràn láti wá dá ìkòwò sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á máa kó nǹkan wọn padà, torí pé ibi tí wọ́n ti ń ṣe ìkòwò wọn, wàhálà lónìí, wàhálà lọ́la ni. Ìtọ́jú ti ń jẹ́ pé àwọn kan ń dìde pé agitators làwọn, àwọn fẹ́ gba ìlú àwọn, olóòtú, kò lè sí peace mẹ́. Wàhálà la máa mú jáde lónìí sọ́la. Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn Yorùbá Nation wọ́n ń dìde lónìí pé wọ́n ń dìde lọ́la pé àwọn ò ṣe, àwọn ò bá Nàìjíríà ṣe mọ́, àwọn fẹ́ pínyà. Ṣé èèyàn lè bá ìjọba jà ní pé òun fẹ́ pínyà kó dẹ̀ lọ bẹ́ẹ̀? Kò sẹ́ni tó lè dìde pé òun fẹ́ kojú ìjọba orílẹ̀-èdè. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ẹni orílẹ̀-èdè, kò sẹ́ni tó lè dìde ipò fẹ́ kojú ìjọba orílẹ̀-èdè. Ká lọ sí country mi, ká lọ béèrè mẹ́. So àti sọ pé káwọn kan dìde pé àwọn fẹ́ ja agitators, pé àwọn fẹ́ gba ìjọba, ọ̀pọ̀lọpọ̀ sọ pé àlẹ́mọ̀rí gbà lónìí, ṣùgbọ́n ńgbà tẹ́ bá ń ba lọ bẹ́ẹ̀, ìjọba wo ní wàá fún yín láyè láti wá gba ìpè kẹ́yìn náà dá dúró? Àbí ṣé àwọn orílẹ̀-èdè tó colonize yín, ṣé wọ́n ready láti gbà fún yín pé kẹ́yìn náà dá dúró? Látàdí èyí, ibẹ̀ ni ìpànìyàn ti máa ṣẹlẹ̀ nígbà tí bá ń kóra yín jáde tí kò ẹ̀ jẹ́ kí peace wà nílùú. Ìjọba náà mọ káwọn sójà jáde láti jẹ́ kí peace wà lù. Ẹ̀ tán máa pa nìkan pa, ẹ̀ tó bá yè ní kó yè, ẹ̀ tán máa kó nìkan kó. So nǹkan tí Kọ́lá ọmọ Abíọ́lá tó ń sọ wípé tóun bá di ààrẹ, òun ò ní jẹ́ kí àwọn agitators, àwọn àjèjàgbara pé kí wọ́n rí mímú, òótọ́ ni, nítorí pé ara àwọn kan táwọn náà ti rí ni. Tó bá jẹ́ nànà bí níbẹ̀ níbẹ̀, èmi náà sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan tí ọ̀pọ̀lọpọ̀ tí ní lọ́ọ́ ta wà ní bó ṣe máa ń fi àwọn ìkejì tá a sọ pé àní treat wọn kí fi wọ́n ṣàpẹẹrẹ àwọn Biafra.
Àti bí ọdún 3, 4 sẹ́yìn, wọ́n ṣe débi pé wọ́n tún ní Biafra online, wọ́n máa ń pariwo lórí online kiri, pariwo àwọn ẹ̀ṣẹ̀ Nàìjíríà mọ́ kiri làwọn. Ṣòǹgbà tó ọmọ wọn ti jáde tó ti dúró fún Labour Party presidential candidate, wọn à pariwo mọ́. Wọ́n wá mẹ́pẹ́ Nàìjíríà làwọn ní ìsìn. Ó ṣe wá jẹ́rù sí lámẹ̀pẹ́ Nàìjíríà níyìn nígbà tí ẹ jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ nísinmi. The same thing náà ló ṣẹlẹ̀ ní ilẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá. Àwa Yorùbá á jẹ́ káwọn èèyàn nísinmi, yálà pé ẹ Yorùbá Nation, Yorùbá Nation. Lóòótọ́ ẹ̀ ń jà pé ẹ ìpànìyàn tí àwọn ajínigbé, àwọn Fúlàní tó ń pa Yorùbá, ṣùgbọ́n ọ̀nà tẹ́ wá ń gbégbà, ẹ ti wá ń gbégbà ọ̀nà míì, ọ̀nà tíjọba ò fọwọ́ sílẹ̀ ń gbégbà. Tẹ́ bá sọ pé ní tẹ́ ń jà fún ni pé bí Fúlàní ṣe ń pa Yorùbá lẹ́ ń jà fún, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ wàá dìde mẹ́ pé bí Fúlàní ṣe ń pa Yorùbá lẹ́ ń jà fún, ẹlẹ́fẹ́ dádúró pé ẹ fẹ́ gbòmìnira, ìjọba oníwà fún yín lómìnira pé kẹ́ wá pé kẹ́ ẹ bà ìjọba òun jẹ́. So nǹkan tí Kọ́lá Abíọ́lá sọ, ọmọ olóògbé MKO Abíọ́lá, Kò jí ayò pa, olóòtú.
Abíọ́lá. Kò jẹ́ ayò pa.
Kò jí ayò pa, nítorí pé ihun tó ti ń ṣẹlẹ̀ téèyàn ń rí ni. Olóṣèlú sí lòun náà.
Ok, ẹ ṣeun ayé bọ̀bọ̀. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè kó tó nípa a máa tẹ̀wájú ní ọ̀rọ̀ yẹn ni pé ojú wo tàbí ìhà wo lẹ rò pé Sunday Igboho àti àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation fi wo ọ̀rọ̀ yẹn? Ṣe rò pé yóò dùn mọ́ wọn nú?
Ẹ ṣe fún ìbéèrè gidi tẹ́ béèrè, olóòtú. Ìbéèrè tẹ́ béèrè pé ojú wo ni Sunday Igboho àti àwọn ọmọ àwọn lẹ́yìn, ojú wa fi wo ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mi ò bá ní kẹ́kọ̀ọ́ bí èmi náà pé ọ̀rọ̀ tèmi sọ yìí, ojú wo ni wọ́n fi wo ọ̀rọ̀ tèmi gan sọ yìí?
Ṣé tẹ̀yin sọ ẹ̀gbẹ́yìn àti wọ́n ti jọ wà tipẹ́, ẹ̀yìn àti wọ́n ti jọ wà tipẹ́.
Nípa ọ̀rọ̀ tí fún ipa ìbéèrè tẹ́ béèrè yìí, olóòtú, ká má bàa tara wa jẹ. Bí Kọ́lá Abíọ́lá gan ò sọ ọ̀rọ̀ yìí, àti mọ àwọn ajìjàǹgbara yìí, àti mọ̀ wọ́n àtàwọn followers wọn, àti mọ̀ orú ìwà tán ní. Ìwà tán ní kì í ṣe ìwà tí Yorùbá máa ń wù ni wọ́n ń wù. Ìwà ká máa bú ọmọ ẹnì kejì, ká máa rí àgbàfẹ́, ká máa tẹ ojú àgbà mọ́lẹ̀, ìwà táwọn tán ń pera wọn ní Yorùbá Nation, ìwà táwọn wù nìyẹn. Kò ní jẹ́ ìyàlẹ́nu fún mi pé ọ̀rọ̀ tí Kọ́lá Abíọ́lá sọ jáde yìí, ọ̀rọ̀ tó mú ọpọlọ wá ní o, ṣùgbọ́n ọ̀nà táwọn ò gbégbà ní wípé wọ́n á lọ́ máa lé Yorùbá ni. Wọ́n kú lè sọ pé kò tẹ̀lé ẹsẹ̀ bàbá rẹ̀ gan. Tí bàbá rẹ̀ bá wà láyé, tí MKO Abíọ́lá bá wà láyé, kò lè ṣe Yorùbá Nation. Ká má parọ́ tara wa jẹ. Àfẹ́ tó bá fẹ́ rí ìbínú ìjọba ló kù. Ẹ tó bá fẹ́ rí ìbínú ìjọba ló kù ló máa dìde pé òun fẹ́ ṣe Yorùbá Nation, táyé pé òun fẹ́ attack government.
fẹ́ rí ìbínú ìjọba.
Ẹ tó bá lè dìde pé òun fẹ́ attack government, ibi tí Sunday Igboho wà lónìí, tí ẹ̀gbọ́n tún jù bẹ́ẹ̀ lọ, tí ó láǹdà rẹ̀ sí. Ọlọ́ọ̀bá ọ̀kẹ́ ó sì nífẹ̀ẹ́ bàbá olóyè Sunday Igboho ni níbi tó sì wà láhàámọ́ ń bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti mú wọn gbàtàn mú wọn ni, ìtàn sọ́kọ̀ láàmú sọ, olóòtú. Ìtàn sọ́kọ̀ yìí láàmú sọ. Ká ní pé ìgbà tó lọ attack wọn mọ́lé làwọn sójà lọ gbé olóyè Sunday Igboho ni, ìtàn sọ́kọ̀ yìí láàmú sọ. Despite pé ibi tó tún wà mọ́ gan, àwọn tó wá sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ṣe fi ń pariwo lórí social media. Kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ẹni tó jẹ́ agitator yín gan, tó jájí agitator gan, kò lè wo orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Wọ́n ti sí kàsálọ̀ fún wọn níbi tán wà. So nípa ọ̀rọ̀ tí Kọ́lá Abíọ́lá sọ, kò lè dùn mọ́ àwọn Yorùbá Nation followers kankan nítorí pé wọn ì fóòtọ́ ọ̀rọ̀ gbọ́. Olóòtú, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Kò lè dùn mọ́ wọn nú.
Nítorí pé wọn ò fẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́. Torí tó bá fẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Yorùbá Nation yìí, àwọn náà tí olóyè Sunday Igboho parí ibi tó dé lónìí. Tó máa fẹ́ràn mẹ́nìkejì gẹ́gẹ́ bí ara wọn ni. Nígbà tí wọ́n olóyè Sunday Igboho tó bẹ̀rẹ̀ pé ó lọ ń bá wọn Fúlàní jà ní gángan, tó dẹ̀ lé tí pé àwọn Fúlàní wọ́n ń pa ọmọ, wọ́n ń pa ọmọ àwọn, wọ́n dẹ̀ mú evidence jáde gbà yẹn, táwọn èèyàn rí pé lóòótọ́ ni. Ààrẹ rí pé ìjọba kankan go against ẹ̀ ńgbà yẹn. Tó bá jẹ́ pé level yìí ni wọ́n ń bá lọ nígbà yẹn ni, àwọn òrùbí pé ìjọba go bá wọn jà. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, olóòtú, ká mọ̀ tara wa jẹ, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó jù báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó lóye jù báyìí lọ, wọ́n máa support olóyè Sunday Igboho. Tó bá jẹ́ pé nípa wọ́n ń bá àwọn Fúlàní jà ni tí kò kan tìjọba. Àìmọye ìjọba orílẹ̀-èdè gan tó máa dìde pé àà, nǹkan tẹ́ni yìí dìde tán ń jà fún, ẹ jẹ́ ká gbé yẹ̀wò tọ́ ni. Mi ò ní parọ́ tẹ̀yìn, olóòtú. Wọn bá ti gbé ọ̀rọ̀ yìí lọ sí House of Assembly, House of Senate, ọ̀rọ̀ yìí àti débẹ̀ pé Àwọn Fúlàní tó ń pa Yorùbá yìí, àwọn Yorùbá sì ń dìde pé wọ́n ń pa àwọn ọmọ àwọn, wọn jẹ́ kán ríbi kan lọ, wọn jẹ́ kán róko lọ, wọn jẹ́ kán rọ́nà lọ. Ìjọba ti lọ́wọ́ sí, ìjọba ti pé olóyè Sunday Igboho, wọ́n á ti jọ jókòó negotiate ipe báwo ká ṣe ṣe. Ṣùgbọ́n àwọn atinipa nínú Yorùbá ló ti olóyè Sunday Igboho débi pé Yorùbá nation la fẹ́ báyìí, pé a fẹ́ gba ilẹ̀ wa. Mi ò sẹ́ pé olóyè Sunday Igboho lóye tó òye tiwọn náà ni wọ́n fi ṣe nǹkan tó ṣe. Ṣò ká ní pé wọ́n ní òye àròjinlẹ̀ ni, wọn ò ní sọ pé àfẹ́ dábàá Yorùbá nation. Ìjà sẹ́nìkan lè ja ìjà orílẹ̀-èdè ni?
Ẹnìkan ò lè jàjà orílẹ̀-èdè.
Sẹ́nìkan lè ja ìjà orílẹ̀-èdè tó yẹ pé wàá jẹ́jọ́ orílẹ̀-èdè wàá sí wà láyé tó sì ní àwọn àtọmọ ilé, kò sẹ́ni tí kú wù.
Kò sẹ́ni tí kú.
Kò sẹ́ni tí kú. Ẹ tó bá ti iṣẹ́ rẹ̀ tó wó wà ńlẹ̀, kò sẹ́ni tí kú wù.
Ẹni tí ò dẹ̀ lówó ńlẹ̀ gán fẹ́ wá owó.
Kò dẹ̀ sẹ́ni tó lè bájọba jà tí ò lọ scot free.
Ìròyìn ọ̀hún sọ̀rọ̀ gan wáyé bọ̀bọ̀. Ó ní ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PRP, People's Redemption Party, ìyẹn Kọ́lá Abíọ́lá, wọ́n ní ó ti ṣe ìlérí pé òun kò ní fi ààyè gba ẹgbẹ́ tó ń pè fún ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà o. Abíọ́lá sọ èyí nígbà tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ South West Development Stakeholders nílùú Ìbàdàn. Ó ní ìgbésẹ̀ àwọn tó ń pe ìpínyà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní kò bá òfin mu rárá o. Ó ní kódà ó fi ara pẹ́ dídalẹ̀ orílẹ̀‐èdè ẹni. N kò ní fi ààyè gba irú ìgbésẹ̀ èyí tó lè ṣe àkóbá fún ìṣọ̀kan Nàìjíríà, tí òun ìjọba yóò sì gbárùkù ti àwọn tí wọ́n bá ṣetán láti fọwọ́sowọ́pọ̀ fún ìṣọ̀kan Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tó ṣe fẹ́ díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PRP, Kọ́lá Abíọ́lá ó ní ní ti tòun, ẹgbẹ́ náà ló rọrùn jùlọ láti díje. Ẹgbẹ́ PRP nìkan ní èyí tí ẹ lè lò tó sì lé lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 100 náírà. Olùdíje wọ́n sì lè ṣe aṣojúṣòfin mílíọ̀nù 1.5 tó jẹ́ ti náírà ilé wa làwọn fi ní àwọn tó ń díje sí ipò gómìnà, àti ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ló sì wà fún àwọn aṣòfin ti ìpínlẹ̀. Ó ní èyí ni yóò mú kí ìrọ̀rùn kó wà fún àwọn ọ̀dọ́ láti lè kópa nínú òṣèlú, tí wọn yóò sì tọ́ wàrà tó ń sàn ní Nàìjíríà wò, kò fi ní jẹ́ ti ẹnìkan ṣoṣo. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Abíọ́lá sọ yìí, Yorùbá Nation, IPOB kò ní rí imú mi tí mo bá di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí Kọ́lá Abíọ́lá. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Abíọ́lá lóòótọ́ ayé, ṣùgbọ́n ǹjẹ́ ìfẹ́ Abíọ́lá tí wọ́n ní, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ pẹ̀lú Kọ́lá Abíọ́lá àti inú ẹgbẹ́ tó ti ń díje? Torí ẹgbẹ́ PRP tó lóun ti ń díje, ọlẹ́gbẹ́ yẹn ló dáa jù.
Tá bá wo system orílẹ̀-èdè Nàìjíríà, á mọ̀ pé two parties ní strong party tó jẹ́ party tó ní agbára.
Pẹ̀lú structure tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Structure tó lọ lọ́wọ́, ìyẹn ní APC àti PDP. Nǹkan tó mú wa tá à ń gbọ́ Labour Party
àtàwọn pátì pẹ́pẹ́pẹ́ tó ṣẹ́kù.
Àgbọ̀ party pẹ́pẹ́pẹ́, party mẹ́ta là ń gbọ́ lọ́wọ́ báyìí: APC, PDP àti Labour Party. Ohun tó wá mú wa ń gbọ́ Labour Party ni wípé torí pé ẹni tó wà ní Labour Party ti díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP.
Ok, ìyẹn ló jẹ́ kó ní weight wá sókè.
Kí wá ṣe ló jẹ́ kó ní weight, olóòtú. Ìgbà tó kú òun bẹ́ẹ̀ lọ sí Labour Party nítorí pé àwọn ajìjàngbara Biafra, àwọn ọmọ wọn ní ló kúrò ní PDP tó lọ sí Labour Party, ló fi di pé wọ́n darapọ̀ pé àwọn ò gbárùkù tì. Ìyẹn ní ìkejì ni wípé gbogbo àwọn tí wọ́n lọ ń jà fún ẹ, tí wọ́n ń jà pé wípé ìyà tí àwọn police, àwọn agbófinró pé tó fi ń jẹ àwọn aráàlú, tó fi di pé Lẹ́kì tó bùtú ṣẹlẹ̀ ńgbà yẹn, tí wọ́n sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ló rán àwọn sójà ọlọ́pàá láti lọ lé wọn kúrò. Ìyẹn náà kún ara wọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Yorùbá wọ́n ní pé ẹni báyìí làwọn tẹ̀lé. Òun ló mú pátì kẹta tó náà ṣe ń dúró nísìn. Padà sí ìbéèrè tẹ́ ẹ béèrè pẹ̀lú Kọ́lá Abíọ́lá pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó wà, àwọn náà gbìyànjú ni, ṣùgbọ́n ìyẹnjú wọn ò ní débì kankan lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò lè débì kankan.
Torí pé tá a bá wò láti ọ̀sẹ̀ àbí oṣù bíi díẹ̀ sẹ́yìn, a gbọ́ pé pátì wọn tiẹ̀ jáde pé wọ́n ṣe rálẹ̀ níbi kan báyìí rí. Pátì mẹ́ta là ń gbọ́. So èmi ò bá gba alákọ̀ọ́kọ́, èmi ò bá gba Kọ́lá Abíọ́lá ní ọ̀jọ̀ pé Wọn bá gba pátì tó jẹ́ pé àwọn yóò tètè gbórúkọ wọn lọ, nítorí pé àwọn èèyàn fẹ́ràn
Ẹ̀gbọ́n Kọ́lá nímọ̀ràn.
Abíọ́lá tó jẹ́ bàbá wọn.
MKO Abíọ́lá.
Àwọn tó wá wà pátì yẹn ò ní fẹ́ fààyè lẹ̀.
Ẹ̀wọ̀n ní fàyè ilẹ̀, ṣùgbọ́n olóòtú, wọn sọ pé ìjọ kan kọ́ là ń sùn tá à ń hanrun díẹ̀díẹ̀ lè yóò mọ̀ kọ́ ọmọ ṣe hanrun lójú oorun. A lè sùn lónìí ká ní pé àmọ̀ bẹ̀rẹ̀ tá a mọ̀ hanrun.
Àwọn ò dẹ̀ fẹ́ jẹ́ rep àbí senate àbí.
Èyí ti kọ́ tẹ́lẹ̀ Ẹ tó bá wà lẹ́gbẹ́ òṣèlú APC, díẹ̀ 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 ni, àbẹ̀gbẹ́ òṣèlú PDP, step by step ni.
Yóò pẹ́ díẹ̀.
Ẹ kọ́ alóòtú, kò lè pẹ́ díẹ̀. Ṣé èèyàn mọ̀ pé Peter Obi yóò débi tó dé yìí ni?
Ẹ kò tiẹ̀ tí ì débẹ̀.
No, ipe ó tẹ̀ jẹ́ ipe ó tẹ̀ díje lábẹ́.
Ìfà torí ká má parọ́, achievement kan ni pé Obi tiẹ̀ díje.
Ó tiẹ̀ díje.
Ayédèmọ́.
Ayédèmọ́.
Kódà bí ò wọlé.
Achievement kan ni, bẹ́ẹ̀ ni olóòtú.
Kódà bí ò wọlé.
Ipe wọn tẹ̀ tó ń pè sí London fún interview, achievement kan ni.
tó fi lọ sí Chartered House yẹn.
Chartered House. So ẹ ọ̀rọ̀ tí Kọ́lá Abíọ́lá sọ kò lè dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá Nation nínú. Kì í ṣe Yorùbá o, àwọn Yorùbá tó nífẹ̀ẹ́ Nàìjíríà yóò dùn mọ́ wọn nínú, nítorí pé tí bàbá yẹn sọ pẹ̀lú ròyìn tẹ̀ka ni pé one Nigeria la fi lè kóyọ, la fi lè sọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tá a bá sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, nígbà wo la tó fẹ́ kúrò nínú oko ẹrú? A ní pé Yorùbá fẹ́ kúrò nínú oko ẹrú. Ǹjẹ́ ṣé èròjà tá à ń bájọba jà ní Yorùbá ṣe máa kúrò nínú oko ẹrú? Àdéhùn òdìdè wọ́n máa tag Yorùbá ní terrorist ni. Wọ́n lá Yorùbá là ń da orílẹ̀-èdè Nàìjíríà rò. Tí àbádẹ́ sun ṣòkòtò wa dáadáa, tí Haúsá bá tún fi wọlé mọ́ wa lọ́wọ́, á jẹ́ pé oko ẹrú yẹn times two ní, times two ló máa jẹ́ fún wa, nítorí pé ọmọ wa wà mẹ́tò ń díje ètò ìfẹ́ kan Yorùbá Nation kan pa ọ̀pọ̀ máwọn Yorùbá kan pa ọ̀pọ̀ pé kán dìbò fún ọmọ tiwọn tó wà mẹ́tò ń díje. Wọn làwọn fẹ́ dúró fún Yorùbá Nation tí ẹ lè rí gbà lọ́dún yìí, ẹ lè rí gbà lọ́dún tó ń bọ̀, ẹ lè rí gbà ní 10 years tó ń bọ̀. Olóòtú, kí wàá lóde táwa ń tanra wa ní ìsìn? Ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n jáde ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Monday lọ́sọ́jọ́ ta, wọ́n kàn kú ikú àkúgbé. Ẹ lọ jáde síta ní ọjọ́ ṣé táwọn èèyàn ń lọ bí iṣẹ́, ẹ lẹ fẹ́ gbàjọba, àwọn ọlọ́pàá pa wọ́n, wọ́n tún gbókù wọn lọ. Ṣé bẹ́ẹ̀ tó bá gbókù wọn sílẹ̀ lẹ́ẹ̀lọ́ gbókù pẹ̀ fẹ́ ṣẹjọ́? Nígbà tí wọ́n ti ẹ̀rọ òkú tẹ́ fi ṣẹjọ́, àwọn ọlọ́pàá gbókù wọn lọ. Òkú eré nìsín ó ti di sàárà. Kò sí pé ọdún kan bọ̀ tí wọ́n ń ṣèrántí ẹ̀. Yorùbá, ẹ lè dìde pé ẹ ṣèrántí àwọn akọni tó ti lọ. So gbogbo tí Kọ́lá Abíọ́lá tí wọ́n ń sọ látẹ̀kàn yìí, ọ̀rọ̀ tó yẹ káwa Yorùbá ká jókòó ká fi ronú ni. Tẹ́ máa ń sọ pé táwọn bá di ààrẹ orílẹ̀-èdè, àwọn ò ní gba àwọn àjìjàngbara tó ń jà fúnlẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, wípé Àwọn ò ní fààyè gbà.
fààyè gba ìkankan.
Ìta ń sọ yìí, wọ́n ń ṣí ọ̀pọ̀lọpọ̀, especially àwa Yorùbá létí ni, torí inú bẹ̀rẹ̀ ètò yẹn sọ pé ọ̀rọ̀ Yorùbá láǹtì kì í ṣe tàwọn ẹnì kejì.
Bẹ́ẹ̀ni, pé kò
So ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n fi ń ṣí àwa Yorùbá létí ni ìpè ká support ọmọ Yorùbá tiwa. In tó yẹ ká ṣe láti bẹ̀rẹ̀ là ṣe. Àti wọ́n pé ìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti jáwé olúborí APC, láti lọ pé olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jókòó sọ pé, bàbá, nígbà tẹ́ ti jáwé olúborí nìsí pé ẹ fẹ́ díje fún president lábẹ́ ẹgbẹ́ APC, ẹ gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹ wá pé bàbá jókòó pé, bàbá o, gbogbo ọmọ Yorùbá ni ó support yín, ṣùgbọ́n kí lẹ ní láti ṣe fọ́mọ Yorùbá? Ẹ jọ jókòó fún negotiation ipe ya ń jẹ Yorùbá nílẹ̀ Yorùbá. Ibẹ̀ lẹ́tọ́ amẹ́ pé bàbá ó ṣe òbí kò ní ṣe tọ́ba tẹ̀ wá débẹ̀ tẹ̀ bá wá ṣe. Ibẹ̀ lẹ́tọ́ àti pé gbogbo Yorùbá pátápátá á wà pù support pé àsìkò tí wàá tó báyìí, gbogbo wa fẹ́ lọ. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbé gbà ló burú jù, olóòtú. Kò sẹ́ tó lè bájọba jà kó lọ scot free, àfi tá a bá ń tara wa lókù. Ọ̀pọ̀lọpọ̀ ó jókòó lórí social media, wọ́n sọ pé Ọlọ́run ó gbà fún wa very soon, Ọlọ́run ó gbà fún wa. Ọ̀rọ̀ very soon pé Ọlọ́run ó gbà fún wa gangan kọ́. Tá a bá ṣe plan to it, òun ló ṣe máa work.
Kì í ṣe pákàn dùn pọ́ ló ń fẹ́ fi lé wa lọ́wọ́.
A kàn jókòó ní ìlú kan tá a wà tá a mọ̀ sọ pé Ọlọ́run máa ṣe fún wa, Ọlọ́run ló máa gbà fún wa. Àwọn kóòtù máa kóòtù bá wí pé ìgbà tí Ọlọ́run fẹ́ gba kíní kan, gbogbo yẹn bá tá a bá ṣe plan fún structure wa, bẹ́ẹ̀ ló ṣe máa dúró. Yorùbá Nation láti ilẹ̀ kò sí plan kankan. Àwọn kan pariwo lórí social media ni wọ́n lọ jà ní gángan, wọ́n lọ jà níbí àti ibẹ̀ ẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé ẹ fẹ́ gba Yorùbá Nation. Plan wo lẹ wá nípa ẹ fẹ́ gba Yorùbá Nation? Ṣé kákẹ́ dìde ká wọ T-shirt Yorùbá Nation sọ́rùn, ká gbé flag, ká mọ pariwo lójú títí pé a fẹ́ gba Yorùbá Nation? Wọ́n máa tag wa as terrorist pé à ń da ìlú rú, wípé a fẹ́ pìlù sí méjì. Kò dẹ̀ sí orílẹ̀-èdè kankan tó máa sú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kí ló dé tẹ́ ẹ pa wọn tí wọ́n ń jáde fún ìjà òmìnira wọn. Kò lè work àfọwọ́n tó bá ń parọ́ tanra wa. Àwọn kan máa sọ pé tá a bá délùú mi, àwọn èèyàn ń jáde bó ṣe wọ̀. Káwọn èèyàn tó jáde, wọ́n ti lọ seek permission.
Ká tó jáde.
Ká tó jáde, wọ́n ti lọ seek permission ní police headquarter.
Ẹ̀ẹ̀kan lè dédé jáde. Wọ́n ti lọ sí police ní police headquarter. Police ló máa grant wọn ní pé ìjọba ẹ̀kẹ́ jáde o.
Ẹ ṣé o.
Ìjọba ẹ̀kẹ́ jáde, aago bẹ́ẹ̀ ni kẹ́ jáde, aago bẹ́ẹ̀ ni kẹ́ stop. Police got to monitor yín. Kì í ṣe pé ẹ̀kẹ́ dédé jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa di nuisance kalẹ̀. Ẹ àwọn tó ń lọ bí iṣẹ́ wọn, ẹ máa dà wọ́n láàmú. Ètò ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ ta tí mo sọ lẹ́kàn, tí ìjọba ò bá tètè stop ẹ̀, àwọn mílẹ̀ ajá kẹ̀mọ́ wọn lọ́wọ́, àwọn olè lè ajá kẹ̀mọ́ wọn lọ́wọ́, àwọn ọmọ ọ̀tá lè ajá kẹ̀mọ́ lọ́wọ́, kọ́ máa jí nǹkan àwọn oníǹkan ní ṣọ́ọ̀bù, kọ́ máa fọ́ ṣọ́ọ̀bù àwọn oníṣọ́ọ̀bù, kọ́ máa fọ́lé onílé.
Àwọn àdì riot.
Sókè padà sẹ́yìn ọ̀rọ̀ mi, àwọn Yorùbá ní sẹ́pà ń bàjọ́bàjà kò lè work àfi tá bá rí ní structure tó yẹ ká rìn sí.
Ok, ẹ̀yin yẹn wọ ọ̀rọ̀ lẹ́gbọ̀n yẹn o. Àwa jẹ́ pé ibi láti dá ètò ìdúró for now. Current affairs láti QH Radio ní Ghana, apá bí láti dá dúró. Ayé bàbá dágbére fáwọn èèyàn ká tó lè pàdé lórí the next program wa.
Ẹ ṣeun olóòtú. Kí n tó dágbére fáwọn èèyàn, nǹkan tẹ́mi ò ti sọ ni pé gbogbo àwa Yorùbá pátápátá, bóyá Yorùbá ló kàn ní o, bóyá Yorùbá Nation ní o, orúkọ ló yàtọ̀, Yorùbá kan náà ní wa. Kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan tá a bá fẹ́ kú olóko ẹrú. Kì í ṣe pé àwa náà tí à ń ṣe Yorùbá ló kàn, kì í ṣe pé ibi tá a wà wù àwa náà, kì í ṣe pé ìjọba tó wà ń bẹ tí a fi ń jẹ aráàlú pé wù àwa náà. Ọ̀rọ̀ táwa náà mọ̀ pé a lè gbà ní pé Yorùbá ara wa tó bá bọ́ síbẹ̀ yóò rí nǹkan ṣe fún ilẹ̀ Yorùbá. Kí Ọlọ́run bá òkè kó fún gbogbo wa ṣe.
Àmín, àmín.
Ká tó máa pàdé pẹ̀lú àti àlàáfíà. Orúkọ tèmi kò fìgbà kan yí padà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan náà ni. Ẹ ṣé.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o. Quadri Hamzat ló kọ mi. Ajẹ́pàtó pàdé, ẹ ṣé gan ni.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.